Petition ẹ̀yin náà lọ dá, ẹ̀yin náà ẹ̀kọ́ tiyín náà. Ó lẹ́tọ̀ọ́ àti máa ṣe kínní kó máa accuse so many people, kó ní agbọ́ pé kínní kan ní ibi báyìí ló ti ṣẹlẹ̀. Rubbish. Ó wà wayward too much. There is something is going on tó fi ká ẹ lára báyẹn, tó fi hàn accuse so many people lórí ọ̀rọ̀ yìí. Ó lọ Òṣogbo, wọ́n gbẹ́jọ́ lọ Òṣogbo, ó ní Adépọ̀jù ni. Rubbish nìyẹn náà, rubbish ni. A jẹ́ pé bọ́rọ̀ bá lọ Abẹ́òkúta, ó sọ pé ẹni tó wà lórí social media tó jábẹ́òkúta, òun náà wà ń bẹ̀. Kí ni ń ta yín lára? Kí ni ń bà yín lẹ́rù? Kí ni ń fu yín lára? Kí ni ń gbọ̀n yín gbẹ̀gbẹ̀gbẹ̀? Ẹ léèyàn káàkiri lẹ́lẹ́, ó dẹ̀ lọ fẹ́ fara ẹ̀ competition pé kán gbà wọ́n lẹ̀. Kí ló dé? Nonsense ló ń ṣe yẹn. Òyà alájẹ tán bá ti ní lágbájá báyìí wà ń bẹ̀, ó mọ̀ pè kiri. Níjó bá kan àbùkù ọ̀rọ̀ Muyideen lọ́dọ̀ yín ti di tìjú. Ẹ̀ẹ́dẹ̀ ẹ ní ìtìjú, wọ́n máa fi wèrè ká ni.
Naija, ibi tá a ti máa ń mú àwọn ìròyìn wá fún yín lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà àti ilẹ̀ Yorùbá. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé, ẹ bá wa subscribe, kẹ́ ẹ like, follow, kẹ́ ẹ sì share fídíò yìí. Ẹ tẹ button tó dàbí aago kẹ́ ẹ lè mọ̀ tí a bá ti gbé fídíò tuntun jáde. Èyí tá a tún mú wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ẹ máa bá wa ká lọ.
Hello. Hello, sir. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, sir. Ìyálájé ló sọ̀rọ̀, Ìyálájé control, sir.
Oh, yes. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, sir. Málà wà lórí ètò orí afẹ́fẹ́ lẹ́wà o.
Okay, yes.
Yes, sir. Yọ̀wẹ́ ẹ jọba mi dárúkọ yín fáwọn èèyàn wa nílé, kẹ́ bá wa kí wọn.
Yes, orúkọ mi ni Yusuf Adépọ̀jù láti Nàìjíríà, láti ìlú Ògùn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀ṣun State, Nigeria.
Akadip.
Ọ̀ṣun State náà ni.
Tí gbogbo ènìyàn mọ̀ sí Akadip.
Pé mo ló yẹ kẹ́tì yóò máa já pẹ̀lú gbogbo bá a ṣe dárúkọ yín, báwo yóò ṣe pariwo yín lọ́tùn lósì lórí ọ̀rọ̀ awuyewuye tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Wọ́n fi ẹ̀sùn kàn yín nítorí wọ́n kọ petition sí Àgbàlá Gabriel. Àwọn mùsùlùmí kan ló dẹ̀ wà lọ́dẹ̀, àwọn ló push Muyideen tá a sì mọ̀ wọ́n. Ìgbà tó wá di wípé wọ́n wá orúkọ yóò yọ tẹ́lẹ̀ ọ̀gbà tó wá di wípé a gbọ́ wípé wọ́n ti gbé case yẹn lọ sí Ọ̀ṣun State, tá a sì gbọ́ pé wọ́n ní àwọn àáfàá tá à ń sọ yìí, àwọn àáfàá kan wọ́n ti tẹ̀lé Muyideen wá sí Ọ̀ṣun, wọ́n sì tẹ̀lé wá sí police station ní last week. Àwọn ìwà dárúkọ pé ó ti wá, àti mọ̀ fi tọ́wọ́ ti ṣẹlẹ̀, àti mọ̀ ẹni tó yẹ pé tó ń lùlù fún wọn jó.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ló nílùú wọn tó ń jó, wọn nílò ìròyìn ẹ̀mọ́ bẹ́ẹ̀ lábẹ́ odò wọn lákàdìpù ni wọ́n ní máa la Yusuf Adépọ̀jù ni ló jẹ́ kí n challenge yìí fún sọ pé tọ̀ bẹ́ẹ̀ ni lẹ́yìn ẹgbẹ́ ẹ̀yin ni bóyá ẹ̀yin ni chairman. Wọ́n tún dárúkọ ẹnìkan fún wa, wọ́n ló jẹ́ Ayẹni Mufti. Mo ní bóyá ọ̀là assistant yín pẹ̀lú àwọn ajínigbé arìnrìn arìnrìn wọ́jà àti Sèyí Fọlọ́ọ̀ṣọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àtòrí Yomi Hamzat, bẹ́ẹ̀ ni bàbá àṣàlẹ̀ wọn ló jẹ́ kí n challenge yín. Níta ẹ bá mọ̀ nípa ọ̀rọ̀ Àgbàlá Gabriel pẹ̀lú petition yìí, mo fẹ́ kí n ṣàlàyé fún wa.
Wọ́n ẹ ṣe ìyálájé. Inú mi dùn wípé ẹ máa rọra mọ̀ mí díẹ̀. Nǹkan tí mo lè ṣe àti ohun tí mi ò ní ṣe. Àkọ́kọ́, tí mo bá ní issue pẹ̀lú ẹnìkan, mi ò kí ń fi bò, mi ò lè ní fi pamọ́, gbogbo ayé máa mọ̀. Kó tó di wípé anything máa ṣẹlẹ̀, bóyá lọ́rọ̀ ó ṣe case, kò ṣe case, ó ṣe litigation, kò ṣe litigation. Síta tí màá sọ fún gbogbo ayé pé ẹni báyìí ṣàìdá o, ẹni báyìí ṣẹ̀mí o, ẹni báyìí fọwọ́ pa ìdá ìjọba lójú o.
Ẹ tí ẹ máa ń update gan.
Sọ fún gbogbo ayé máa gbọ́.
Ẹ máa ń update gan.
Ó ń bọ̀ ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dì.
Àwọn ládẹ́ẹ̀dẹ̀.
Ìyẹn tó máa wáyé lọ. Now, kí wọ́n lọ straight sí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́. Àkọ́kọ́, Àgbàlá Gabriel ò jẹ̀mí. Àgbàlá Gabriel ò jẹ̀mí. Mi ò lè lájọṣepọ̀ pẹ̀lú ẹ̀. Náà lè ní fàǹfà kankan. Àwọn kankan ò sí láàrin mi àti ẹ̀. Mi ò rí rí. Mi ò lè rọ́pò náà rí mi rí. Àní nǹkan kan láàrin ara wa. That is number one. So ẹni tá àjọ ní àjọṣepọ̀, tá à ní nǹkan kan, tá àjọ fa kankan, báwo ló ṣe máa wá jẹ́ tí mo máa wá kọ petition against ẹ̀? Èèwọ̀ ni. It's never my principle and I will never do that. That's one.
Àwọn kan ṣe o.
Wọ́n bá wá pariwo pé wọ́n gbé case wá sí zone 11 lóṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun. Anybody ló lè gbé case wá síbẹ̀, torí pé zone 11 tẹ́lẹ̀ yẹn, bí wọ́n ṣe ń control Ọ̀ṣun, bẹ́ẹ̀ náà ni gbogbo ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́yọ̀ọ́ sí máa wà lábẹ́ zone 11. So anybody ló lè gbé case wá bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé torí pé mi wà lọ́ṣun lábẹ́ gbé case wá sọ́ṣogbo, bóyá ìyẹn náà ní rò pé bóyá torí ọ̀pọ̀lọpọ̀ àwọn cases wa, bóyá ti ṣe ní zone 11, A ṣe case náà ní Zone 2 tó jẹ́ Èkó. A ṣe case ní ọ́fíìsì Inspector General of Police tó wà l'Àbújá. A lè fi ní cases náà ní deputy ọ̀dọ́ Deputy Inspector General of Police ní FCIID ní same Àbújá. Àgbàlá Gabriel náà jọ sọ̀rọ̀ rí alájọṣepọ̀ ní ìní ìkankan. Mi ò lè bọ́ síta kí n ṣe program. Mi ò ṣe program lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel àti Muyideen. Mi ò ṣe program lórí wọn. Mi ò ní anything. Mi ò mọ kankan nípa ẹ̀. Ìbá ìjà tó wà láàrin wọn, mi ò mọ tó fẹ̀lẹ̀. Mi ò ní interest nínú tó wà láàrin wọn. Mi ò gbọ́ rí. Mi ò mọ anything bọ́ mọ́ báwọn èèyàn máa ń sọ̀rọ̀ láàrin pé Àgbàlá Gabriel versus Muyideen. Mi ì mọ sábà ní kí ló fàjà sí, mi ò mọ, mi ò dá sí, mi ò sọ́jà dé rí. Kọ́lọ̀ tó ṣàánú gbogbo wa.
Sọ àbí bóyá tó nígbà ìgbé lọ sí tó gbà tẹ́tún máa sọ pé kìnìún kan máa la Yusuf Adébọ̀dé yìí ló bú dẹ̀ tó kiri ayé.
Violence nation, àwọn tó máa violence.
tí wọ́n sọ pé kí Ẹ̀sọ́ máa dákọ̀ yín nìyẹn o.
Ẹ lọ rí wọn mi nìyẹn tí case náà bá ti wá lọ́sàn.
Ọ̀rọ̀ Muyideen, gbogbo èèyàn tí ẹ lẹ́fẹ̀ẹ́ fi rẹ́ lára. Ìyálájé, nǹkan náà mọ̀ ká ẹ lára. That's mean to say something is going on. Ẹbọ wà nínú kọ́ńbọ́ọ̀dù yín, ẹ ti gbé nǹkan sí inú kọ́ńbọ́ọ̀dù yín torí gbogbo èèyàn lẹ sáà accuse lórí ọ̀rọ̀ Muyideen yìí. Gbogbo èèyàn lẹ ń accuse lórí ọ̀rọ̀ Muyideen. Ẹ tó fòfìrí ẹ lọ bá Adépọ̀jù. Ṣé tí nǹkan bá wá ti ṣẹlẹ̀ báyẹn, ẹ lọ mú ẹni tó bá ti lóko? So bẹ́ẹ̀ bá wá nílẹ̀ Haúsá ni tàbí pé nílùú mi ni, èmi tí ń sọ̀rọ̀ ẹ mọ̀ ni mo wà ń bẹ̀. Ẹ wò ó, kẹ́ ẹ pé àìmọye ń bá fìyín kànàkànà Ọlọ́run. Ìyálájé, ṣe bó o mọ àwọn gómìnà, o mọ gbogbo ẹ̀. Tán bá kọ petition, ẹ̀yin náà lọ dá, ẹ̀yin náà kọ tiyín náà. O lẹ́tọ̀ọ́ àti máa ṣe kínní kó o máa accuse so many people, kó o ní agbọ́ pé kínní kan ní ibi báyìí ló ti ṣẹlẹ̀. Rubbish. Ó wà wayward too much. There is something is going on tó fi ká ẹ lára báyẹn, tó fi hàn accuse so many people lórí ọ̀rọ̀ yìí. Ó lọ Òṣogbo, wọ́n gbẹ́jọ́ lọ Òṣogbo, ó ní Adépọ̀jù ni. Rubbish nìyẹn náà, rubbish ni. A jẹ́ pé bọ́rọ̀ bá lọ Abẹ́òkúta, ó sọ pé ẹni tó wà lórí social media tó jábẹ́òkúta, òun náà wà ń bẹ̀. Kí ni ń ta yín lára? Kí ni ń bà yín lẹ́rù? Kí ni ń fu yín lára? Kí ni ń gbọ̀n yín gbẹ̀ngbẹ̀ngbẹ̀? Ẹ léèyàn káàkiri lẹ́lẹ́, ó dẹ̀ lọ fẹ́ fara ẹ̀ competition pé kán gbà wọ́n lẹ̀. Kí ló dé? Ẹ gbọ́ gbogbo ohun tí ọmọkùnrin yìí ń sọ náà. Bẹ́yìn bá lẹ́nu ọ̀rọ̀, ṣe é lérò pé orí Muyideen kú ni? Kì í ṣe wèrè náà. Kò dẹ̀ sẹ́ni tó gbẹnu sọ fún un. Ọ̀rọ̀ tí ń sọ làwa ń sọ síta. Ẹ mọyì èèyàn tẹ́ ẹ ti accuse ni. Ó ní nǹkan kan, ó ní nǹkan kan tẹ́ ẹ bò pamọ́, tẹ́ ẹ fẹ́ kéèyàn orí, tẹ́ ẹ fi wá ọ̀pọ̀lọpọ̀ kiri, tẹ́ ẹ ń wá àwọn èèyàn sínú ọ̀rọ̀ yìí. Kí ló dé? Kí ló dé? Ẹ̀dẹ̀ sinmi. Kí ló dé? Ó ju ó ṣoore fún un, kò kú òun bẹ́ẹ̀ mọ́ lọ ni. Ẹ fẹ́ lòmíì sí náà, ṣe bẹ́ẹ̀ lóun ló ní nǹkan ẹ̀. Ntẹ́ ẹ bá fẹ́ fún un lórí ilé tẹ́ ẹ ti gbéwèé lé lọ́wọ́, ẹ fún un náà. Tẹ́ ẹ bá ní òṣèṣe, a jẹ́ pé àgbàlá ẹkún lẹ ṣí sílẹ̀, kì í ṣàgbàlá ẹ̀rín. Rubbish ni gbogbo tẹ́ ń ṣe náà. Rubbish. Kódà ó ti jẹ́ ó mú fura dání fọ́pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ti rí yín tẹ́ ẹ ṣe bí bóyá tẹ́ ń rẹ́rìn, tẹ́ ń rẹ́rìn ìtìjú, tẹ́ ń rẹ́rìn ìtìjú tẹ́lẹ̀ náà. Ẹ̀rín ìtìjú pẹ̀lú wèrè lèèyàn máa fi ka. Ìwọ Ìyálájé, wo bó ṣe ń ṣe lórí platform lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀rín rẹ̀ gan-an kò balance lórí ọ̀rọ̀ yìí. Ìsọ̀rọ̀sí rẹ̀ gan-an ó ti hàn nínú ojú rẹ̀ pé yes, ọwọ́ rẹ̀ ò mọ́. Ìyálájé, ọwọ́ rẹ̀ ò mọ́. Ẹ lè máa kódà ọ̀rọ̀ tí Adépọ̀jù ń sọ, ó pọ̀jù tèmi ni mo fi gé kúrò níbi ibẹ̀ yẹn. Adépọ̀jù tó yẹ pé bẹ́ẹ̀ bá bí léèrè méjì, ẹyọ 10 ni ó fi dá yín lóhùn. Rárá o, a lè ní nítorí pé Òun náà tí wọ́n bá ti ṣẹ́ kóòtù ní nǹkan kan ní ntí ò kàn lọ́wọ́ kan lẹ́sẹ̀, ntí ò kan ẹlòmíì lọ́wọ́ kan lẹ́sẹ̀, kó má tún ṣe Adépọ̀jù mọ́, kó tún ṣe ẹlòmíì gan-an tèmi pẹ̀lú rẹ̀ ò tiẹ̀ sọ̀rọ̀ rí, tàbí kó jẹ́ pé ẹni tó bú mi tán ní ìsìn tó sì di lọ́la tẹ àkíyèsí ẹ̀ máa sọ fún yín pé kí ló dé? Nọ́sẹ̀nsì ló ń ṣe yẹn òyà alájẹ. Tán bá ti ní lágbájá báyìí wà ń bẹ̀, ó mọ̀ pè kiri. Níjó bá kan àbùkù, ó pè ẹlòmíì tó jẹ́ pé wà láìtàláì ìlú èbó tó wà ló jẹ́ kó fi máa pèpèkúpè káàkiri yẹn o. Ó ṣe gbé fóònù nọ́mbà ẹni yẹn fún wọn ní Nàìjíríà, kẹ́ni yẹn wà Nàìjíríà kan jọ pera wọn, kán dẹ̀ ní kán ó yá jẹ́ àjọ pàdé. Nọ́nsẹ̀nsì ni wà tó ń wù yẹn ìyá alájẹ. Ẹ ti kó bá Àgbàlá Gabriel, ẹ ti kó bá a ní kẹ́ ẹ panu mọ́ lórí ọ̀rọ̀ ẹ sẹ́tù tẹ ní sẹ́tù. Ṣó lérò pé àwọn adájọ́ tán bá kẹjọ lọ bá wọn kú rí ni? Ṣé bó mọ àwọn gọ́fúnà ọmọ gbogbo ẹ̀ bá wọn ṣe àwọn information tó ń kó fún ìyá iye ewé tẹ́lẹ̀, ó rí kó fún ni tí gbogbo ẹ̀ wá bu ẹ lọ́wọ́ tó lórí ọ̀rọ̀ Muyideen tó ń má tamọ́tamọ́ tó ń tẹ́ ń pe àwọn ẹni ẹlẹ́ni kiri lẹ́lẹ̀. Rọ́bìṣì ni tó ń ṣe yẹn, rọ́bìṣì gidi ni tó ń ṣe yẹn. Ìyálájẹ, tó o bá mọ̀, tó o bá rẹ́ni sọ fún ẹ, ó dẹ̀ rẹ́ni sọ fún ẹ. Ọ̀rọ̀ Muyideen lọ́dọ̀ yín ti di tìjú. Ẹ dẹ̀ ẹ ní ìtìjú, wọ́n máa fi wèrè ká ni ní gbogbo ìtẹ́ ń ṣe kiri. Ìyẹn ò ní kágbàlá Gabriel ó lọ ẹ̀wọ̀n, ìyẹn ò sì ní kí Muyideen ó lọ ẹ̀wọ̀n. Àárín wọn yẹn gan bá dájọ́ dá, Ọlọ́run àtúntún dá àárín àwọn méjèèjì. Kí ló dé? Ibi tí ọ̀rọ̀ yẹn ti gbé dìde ni kí wọ́n náà dá. Ṣé bá dájọ́ ni ẹ́ lórí nẹ́ẹ̀tì, ó yá dáa. Wọ́n ṣe oore fún un, ó fi oore sí i, ó kọ́lé fún un, ó fẹ́ yàwó fún un. Rọ́bìṣì. Ìyàwó tí ò bá ti lè bá mi jìyà papọ̀ tán nà mí lẹ́gba tí ò lè tẹ́wọ́ kó náà gba méjì inú ẹ̀. Ìyàwó yẹn arẹ́njí ni, ìyàwó yẹn gan olè ni, ó wá jalè lé ni, onímọ́tò, oníṣọ́ọ̀bù, oní gbogbo ẹ̀. Ó wá rí i pé wọ́n kọ́lé fún yàn tán, wá kú òǹbẹ̀, ó wá bà olọ́kọ rẹ̀ ti kú. Àsìkò ìgbà tíwọ náà, ìwọ ìyàwó, wọnú ìgbésí ayé Muyideen ní gbogbo ẹ̀ dàrú látọ̀dọ̀ Àgbàlá Gabriel. Ìyẹn gan ò tó kí Alájẹ kó lo 24 head yẹ. Ńgbò jẹ́ pé ìyàwó tẹ́ fi há lọ́wọ́ kó wá ṣiṣẹ́ fún yín ni, kò jẹ́ kẹ́ ẹ lè ní làákàyè nǹkan tó lè ṣẹlẹ̀ níwájú. Yes, ẹ fẹ́ lè kú o as a Muslim tàbí pé as a something. Ọmọ pọ̀pọ̀lọpọ̀ ọmọ wọ́n mọ̀ gbé ọ̀rọ̀ sọ́tún gbé sósì ni. Kò ń ṣe wèrè, ọpọlọ ẹ ó pé ju gbogbo yín lọ, àtiwọ́ àtàgbàlá Gabriel àti Ìyálájé kóòtù àti gbogbo yín, wàláì ọpọlọ Muyideen pé ju gbogbo yín lọ. Ẹ rí wèrè ńlẹ̀ ẹ̀ gbé, ẹ rópònú ńlẹ̀ ẹ̀ gbé, ẹ wá nítorí pé ń ta ṣájà lábẹ́ gádà, ó bẹ̀ yìí, ó tọrọ ẹni ọlọ́ba rán síyàn ní í ṣe ni lóore. Ẹ̀yin ṣoore tán, ẹyẹ gba tì ní ẹ ṣoore tán, ẹ sọ dídàkú, ẹ fẹ́ sọ ntọ́lọ́wọ̀ wá sọ́dà lẹ́yìn fẹ́ sọ́dà òun náà. Ọlọ́run wá ní ògo rẹ̀ tẹ́ ẹ títí ẹ ti dé pamọ́ yóò jáde, ó tún wá bú tìyín náà jáde. Ó wo bí kókó ṣe pọ̀ lẹ́ẹ̀kẹ́ Àgbàlá Gabriel nígbà tó náà wà níbi hílàhílò. Bẹ́bẹ́ yẹn kan ló gbòǹdìde, onítọ̀hún ò ṣe yẹgbà tì àbí bó ṣe rí tẹ́lẹ̀ nù, ẹ kó sí dànù. Ṣé bí fọ́tò ẹ̀ wà tí kókó yọ lẹ́ẹ̀kẹ́ rẹ̀ tó tẹ́ ẹ̀kẹ́ tiẹ̀ náà gbẹ? Èèyàn kan ló gbòǹdìde, wọn ò ṣe yẹgbà tì. Ẹ̀ ń talẹ̀ ẹlẹ́, ẹ̀ ń ṣe ṣáríìtì, ó lè níyín. Ẹ̀ ń fáwọn èèyàn talẹ̀ ni, ẹ̀ ń fi wọ́n talẹ̀ ní. Ẹ gbà bẹ́ẹ̀, ilẹ̀ ló ń tà ó, kì í ṣàgbàlá kankan, àgbàlá arọ́ ni, àgbàlá ẹkún lẹ́sí, kì í ṣàgbàlá ẹ̀rín. Èyí ó bá wàhálà wọ ẹ̀rín wọlé, ẹ̀ sì ẹkún lẹ máa fi lé jáde. Ẹni kú sí yín lọ́dọ̀ gan pàpà, àwọn ẹbí ẹ̀dọ̀là, ṣé wọ́n lè ṣé ṣẹlẹ̀dà wọn lè ó lè yọ̀ǹda fún yín ni? Bẹ́ẹ̀ ṣe fi lélẹ̀ lẹ̀ fún wọn, ṣé wọ́n fẹ́ wá máa gbé bẹ́ẹ̀ ni? Ẹ ní irọ́ lẹ̀ ń tà, irọ́ lẹ̀ ń tà, ṣọ́ọ̀ṣì irọ́ lẹ̀ kọ́.
Gbogbo àwọn ẹni tán wá ṣọ́ọ̀ṣì tí wọn ò lówó kínní, ẹ dà wọ́n síbẹ̀ tó bá jẹ́ lóòótọ́ ni. Ẹ dà àwọn yẹn síbẹ̀ kán máa gbé bẹ̀. Ìwọ ló lọ lé nílé, ó bá wọn kọ́lé wọn. Òṣèré tó wá tẹ́ ẹ lọ gbé níbi tó wà, ó ṣe tún bẹ̀ ṣe kó o kọ́ bẹ̀ káwọn ẹbí rẹ̀ ó jẹ́ tiwọn ní ìsìn. Nonsense. Àwọn tá a lè fẹ́ fi nànà mú un nà ẹ lọ kó sí ìdànù. Gbogbo àwọn ẹni tó lóun ṣoore fún níta ilé wọn ló ti ṣe. Àwọn eléyìí tó wá rí yẹn kó lè bá rí fún ó ti mọ ayé ti rí yín. Ẹ lọ kó gbá wọlé, ṣe bẹ́ẹ̀ ń ṣiṣẹ́ l'Amẹ́ríkà. Kágbàlá Gabriel ó lọ ṣiṣẹ́ nílùú èbó kó mọ bí ṣe rí. Tẹ́ bá ní ẹ̀yin náà ń fọ̀gbẹ́ ni ẹ̀ ń fọ̀tọ̀ ni ńlẹ̀ fi dáwó fún un, ẹ mú sọ́dọ̀ kẹ́ wá ìgbẹ́ àtìtọ̀ fún un. Oore lẹ́lẹ́ fẹ́ ṣe, ẹ̀ ní wá fọ̀gbẹ́, ẹ̀ sì ní wá fọ̀tọ̀, ẹ̀ sì ní wá máa bá yín gbá inú ṣọ́ọ̀ṣì kó di agbálẹ̀. Ọdún mélòó ló wá fẹ́ fi sanwó ilé? Ẹ ṣoore o, rọ́bìṣì lẹ ṣe. Kẹ́ ẹ lọ gbọ́ látòní lọ. Àwọn aráàlú èbó náà tán láwọn dáwó. Kí ló dé? Ṣé ẹ lè fi irú ẹ̀ lọ àǹtí Rámọ́tà ni? Yóò gbé yín síta bí ọmọ ọjọ́ 8 ni. Nonsense. Ẹ lè rẹ́ anybody lò mọ́. Bẹ́ẹ̀ gbé kútúrú wá nísìn, wọ́n yẹ̀ wò kán tó rí ẹ ń talẹ̀ ní. Ẹ lọ kó sí.